Yeyeyeye, ah, hey, arẹwà, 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 màmá mẹ́wàá lọ. Arẹwà, yéyé arẹwà o, ilé ọkọ, ilé ẹ̀kọ́ ní.
Jùmọ̀kẹ́, aago mélòó ni wọ́n dé láàárọ̀ yìí?
8 o'clock, sir.
8 o'clock, are you sure?
Very sure, sir.
Tó bá parọ́ màá mọ́ wà lórí system.
Very sure, sir.
So far, so good. You are doing well. So keep it up.
Thank you, sir. About the break, mi mọ̀ bóyá 2 p.m. or 3 p.m. la máa fún mi break. Ẹ tí sọ anything.
Okay, àkàbà sọ fún ẹ. Okay, màá ránṣẹ́.
Rárá, wọ́n ti sọ fún mi.
Ìwọ lè máa lọ.
Okay, thank you, sir.
All right.
Yes, sir.
Shayo, how are you?
Yeah, sir. Fine, sir.
Sit, please. Báwo ni? Àwọn document mo ní kò send mi gan.
I've sent it, sir.
You sure?
Yes.
Electronically?
Yes, everything.
Okay.
Yeah, check your email.
Oh, anyway, ó ti lè bọ́ sí spam. I'll do that one later. Ṣé o prepare for àti defend next project?
Sir, mo rò pé ẹ̀yin lẹ fẹ́ lọ torí ó jẹ́ international project.
Shayo, my own job is to get the contract, get the attention of the company. You are the face of the company. You have to go. You've done this before. Yeah, when it comes to ká perfect documentation, kí n gba contract wálé, kí n treat ẹ̀, iṣẹ́ tèmi nìyẹn. Ìwọ ló ń fojú ẹ̀ gbà wálé. You don't know what you carry. You don't even know your values. You carry grace.
Thank you, sir.
You carry grace.
Thank you.
So go, my girl. Go kill it.
No problem, sir.
I know you'll get kill it.
I'm all yours.
So lọ gbáradì.
Okay. All right, sir.
First class ticket get ready.
All right, sir.
Everything you need, itineraries, everything is done.
All right, sir.
Hmm?
What else? What do you need? So, you know, are you sure?
No, I don't need anything. Remember, bottomless pit ní káàdì tó wà lọ́wọ́ ẹ̀. Buy whatever you want. Spend it. Wọ́n ló ń ṣiṣẹ́ owó yìí. All right then.
All right, sir.
Ó ṣé.
Thank you, sir.
Ọmọlúwàbí, very hard working. Tá tún wà ńbẹ̀ nínú yín o. My princess, that is home. How are you?
Welcome, Daddy.
This is for you. As usual, Daddy will always buy something for you.
You didn't forget my snacks today like you did yesterday.
I didn't. No. For you to think I've forgotten to buy you snacks, you should know Daddy is always busy. But at least, babe, so
All right. Báwo ni iṣẹ́?
Hectic as usual.
Ṣé kò rẹra jù?
As usual. But mine must work.
I prepared the bath already.
Let me talk to my daddy first.
I know he's your daddy, but kindly leave him to me for now.
Uh-uh.
Don't worry, sorry, darling.
It's okay.
Don't worry. I'm going to prepare bath for Let's go.
You sure? As usual.
I'll help you with it. Oh, my boy.
Ẹ kú jókòó.
Ah.
Ẹhẹ́, baby girl, mo ń gbọ́ tiẹ̀, àsìn mo ń gbọ́ bó àsìn bó ṣe ń fún mi ní jeans yẹn ń wọnú etí mi.
Ṣé yóò rí pé mò ń dán ni?
Bó ṣe máa ń dán náà nìyẹn. Ó máa ń dán all the time ni, so I mean.
Anyway, as I speak, my new car is on its way.
Irọ́ ni o.
It's a lie. It's a.
Irọ́ ni o.
Kí ni mo fẹ́ máa parọ́ fún?
Irọ́ ni o.
Sísá ò dáhùn pé wọ́n ń bì yín o.
Irọ́ ni o. Ṣé ẹ tún ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò míì ni àbí èyí tó ti wà nílé tẹ́lẹ̀?
I said on its way. Ó ti ń bọ̀ by another car. It's not the another one.
Hey.
Ṣé ẹ fẹ́ máa ta mọ́tò ni? Ọ̀rọ̀ yóò yé mi mọ́.
I just need a new one.
Àǹtí mi, mi ò envy you o. Ah, mo envy yín. Ẹ tó lọ́n tiẹ̀ pèsè irú ọkọ yín yẹn fún mi gẹ́lẹ́.
Wàá rí, ó wà ń kára. Wọ́n lé wọn lẹ̀ bí màálù báyìí. Àwọn mọ́là ló ń tà.
Àǹtí mi ò dá tí wọ́n kára.
Kí ló dé tí kò lè rí? And as a matter of fact, Babalola Tèmi is a limited edition.
Different. Ọkọ yàtọ̀ sọ́kọ. So it's just not any kind of man that you can find.
Bíi tiwa báyìí. Our future husband. Ọkọ ṣé máa ní ni wa.
Ọkọ lẹ̀ ẹ̀ ṣọkọ ọ̀dà mi.
A ní kẹ́yìn méjì kẹ́gbẹ́nu òṣì kẹgbẹ́ sígbó kẹ́yẹ́ kí n báyọ̀ gidi sọ.
Sí ìṣẹ́ ní sùúrù o. Owó ni ò sí o. Tówó bá wà mí wà responsible gan-an. Ọmọ ẹni máa ń ná jẹ fáwọn ọmọ mi, àwọn ọmọ yẹn ni. Máa ń fowó bá wọn ṣeré dáadáa. Ọlọ́run. Owó tí ò sí lọ́wọ́ mi ni.
Tó bá tún ta kinní yẹn mi báyìí, màá gbé gbànú fún ẹni.
Ṣé polówó ló ń pẹ́ fẹ́ gbalẹ̀ ni? Ẹ máa gbá nǹkan tẹ́ máa gbẹ́ máa mẹ́nu kó ń bẹ́ẹ̀. Àbí wo ni?
Ẹ wọ kí ní kálukú dé tí ẹ mú ni o. Nǹkan tó ń pọjà wálé fáwa nìyẹn o. Ah, ṣé o mọ̀ pé bí customer máa wọlé ń sìn?
Customer níbo nínú ṣọ́ọ̀pù mi báyìí?
Ọkọ customer kan lè wọlé. Kó jẹ́ future husband tèmi nìyẹn. Bí ọkọ yín, kó jẹ́ prospect mi nìyẹn.
Wàá gbọ́kọ lọ́kọ.
Kí ló dé tí mo lè gbà? Kí ló dé?
Ẹ gbà tó bá ti náwó, kò sí nǹkan tó fi ń ṣe.
Wọ́n bá mi darí, dá mi pé darling, dá mi pé baby.
Yes, auntie.
Dá mi pé sweetie.
Yes, sister.
Dá mi pé honey.
Yes, sister.
Tó bá ti délé, ṣáàbà bá mi kí ọkọ ẹ̀. Wà ní mo ní ó kú ìtọ́jú mi, ó kú ìtọ́jú ẹ o.
Àgbọ̀.
Oúnjẹ ẹ bá wa kí wọn, wọ́n tiẹ̀ gbọ́dọ̀ kí wọn dáadáa ni. Ah!
Wọ́n máa wò ó ń tiẹ̀ o. Wọ́n máa wò ó ń tiẹ̀. Má ta kinní yẹn mọ́ mi báyìí.
Sis, how far? As usual.
Fẹ́ mọ́.
Ṣé ìyẹn ti ẹ pọ̀ sí?
Yeah. Ah, hey. Arẹwà, arẹwà, arẹwà.
I like you better when you mix moi moi with jollof rice for me.
Mo lè máa ṣe fún ẹ lọ́jọ́ kan mi ní tí oúnjẹ.
Ó ní sóúnjẹ.
Yeah.
Màá lè jẹ. You are a better replacement.
Babe, mo ti gbàgbé àti sọ fún ẹ pé mo lọ sọ́dọ̀ àǹtí.
Oh, Arámidé.
And I told her about my new car. Inú wọn dùn gan-an pé mọ́tò mi ò ní pẹ́ dé and all that. So mo rí wọn àtàwọn àbúrò mi. They were so happy for me. They just cannot wait. The excitement is much. Inú wọn dùn gan-an. Oh, you have a new car coming. I said, yes.
Dàmí pé
Hmm?
mi ò ní o máa celebrate pẹ̀lú àwọn family. But you have to be careful. For everything tọ́lọ́run fi kẹ́ ẹ is contrary, it's like opposite of what they have. Ó lọ́kọ, a good husband. Àǹtí ò lọ́kọ. The two aunts tó ní wọn ò lọ́kọ. Ó bímọ. Wọn ò bímọ. Sórí gbogbo nǹkan tó ń dùn ní ẹ̀ tó ń celebrate, tó ń applaud ẹ̀, then giving me credit for doing well for you. Tó bá dalẹ̀, tó bá dá wà pẹ̀lú ẹ̀dá wọn, ìbànújẹ́ ló máa jẹ́ fún wọn. Pé Ọlọ́run tó ṣe ti dá mi pé kí ló ṣe ṣe tàwọn báyìí. Ẹlẹ́ran ara ní gbogbo wa. Spiritually it's wrong. Agbá àwọn tó jù lọ, èyí tó jù ẹ́, ó sì máa máa pèrè aṣọ lọ́wọ́ ẹ̀, tẹ́lẹ̀ má kaṣọ lọ fẹ́ èèyàn, wá tó kaṣọ tó wọ̀ kò fẹ́ gbọ́n ẹ̀. Níbo ló ti ń ṣe rẹ̀? Yorùbá ló ní bí iṣu ẹni bàtà, a máa fọwọ́ bọ̀ jẹ ni o. Olówó aṣọ lọ́wọ́, àwọn tó kù náà ṣọ̀rẹ́ ara wọn. Ẹ máa máa gúnra yín o. Lójú wọn lè rò pé wọ́n á flaunt well, or wọ́n á ridicule àwọn. Ló ṣe máa débẹ̀. Wàá tún fún wọn lówó. Ọlọ́run ò dára bákan náà. Hmm? Be careful, please. Mi ò ní kó má flaunt nǹkan tọ́lọ́run ń lò ní àti ṣe fún ẹ. To become a better person, to become a good wife, to become a fulfilled human and a woman. Wọ́n má ṣe sápá bíi ti family wa. Ṣe síra àtà kó máa rí ẹ kó máa wò ẹ́ látọ̀ọ̀kan. Hmm?
Mom, can I get a refill?
Mm.
Yes, you can have this. I had some already.
Ṣé níbi tí wọ́n mọ̀ ìjẹun oúnjẹ ìsinmi? Ọ̀rọ̀ jẹun, you are not competing with anybody. Hmm? So dá mi pé.
Mi ò rí nǹkan tó wrong nínú gbogbo nǹkan tí mo ṣe o. Because auntie mi là ń sọ̀rọ̀ nípa yìí. And don't forget, she's supposed to be representing my mother. Anything tí bá lè bá mumsy mi sọ ni mo lè bá wọn sọ. Ohun tó ń ronú pa yìí ò ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. They are not that kind of person. They are not even like that. Even àwọn àbúrò mi náà, ṣáwọn ló fẹ́ máa bínú mi ni? Kí ló ràn kí n kó aṣọ tí mò ń wọ̀ fún wọn and me giving. They were so happy. You needed to see the face, as in the look on their face. Nígbà tí mo sọ pé mọ́tò mi ń bọ̀ lọ́nà, they were like, "Oh, they can't wait to see my car. They can't wait to see." Now you are now saying, mi ò rí sí wo kíní yìí o.
You see, there's a reason why God said the husband is the head of the family. Àwọn nǹkan kan wà tí màá rí tó lè rí o. Anyway, Tọ́lá ni mo ti sọ jù.
Ó dáa, mo ti gbọ́.
Let's enjoy the food.
Boss, boss.
Ẹ wá lọ́gùn sísà. Kí ló ṣẹlẹ̀?
Ẹ pé tí a bá ti ń lọ bẹ́ẹ̀ kò kí wù mí kẹ́ lọ.
Ó di Monday, àbí kí ni kí n ṣe?
Ọ̀gá, Monday pẹ́.
Ó pẹ́ báwo?
Monday pẹ́, ọ̀gá, ó yẹ ká ṣe ìran weekend yìí.
Oh, ó ti rí mi fi ọ.
Ọ̀gá.
Àkàbà, ó ti rí mi fi ọ.
Ọ̀gá.
Ó kàn ń nà sẹ́ẹ̀sì mi anyhow ni.
Ọ̀gá mi o.
Ó dà máa ní kó wá kí màá fẹ́ ń Campari kan.
Ọ̀gá, thank you, boss. Ọ̀gá, ṣe ní tí a bá ní kí wá mu Campari yẹn, ó máa ń ṣe mí yóríyórí.
Campari ń ṣe yóríyórí.
Bẹ́ẹ̀ ni sà, because uncle mi kan sọ fún mi pé kí n máa mu Campari yẹn gan, pé torí àwọn apárí ló ṣe ṣe Campari.
Ó gbádùn, ó gbádùn.
Ṣé wàá rí ọ̀gá, tí n bá wá mu Campari yẹn sà, èmi náà wá fi ṣe ará oko tí ó fẹ́ jẹ bread.
Okay.
A ní nǹkan kan tó fẹ́ fi exchange.
What are you driving at?
Ọ̀gá, mo ṣètò ọmọ kan láìpẹ́ yìí sà.
Oh.
Ó dẹ̀ máa wù mí kó meet yín. Ó dẹ̀
Ibo ni ká fi pàdé sí? Okay. Ibo ni ká fi pàdé sí?
Ọ̀gá, usual place yóò bad.
Usual.
Ibẹ̀ yẹn tutù sà.
Okay.
Ẹ ká tutù síbẹ̀ yẹn.
Oh, màá dágbére fún dàbí pé gbogbo ìrìn mi ló mọ̀. Màá ní pé mò ń jáde, á níbo mo ń lọ. Màá ní Àkàbà ló fẹ́ fún mi lọ́mọ kan ní usual place.
Irọ́, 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 mi mọ̀ pàgà.
Ó mọ̀ ń pa ẹ̀.
Mi mọ̀ pa kákan ṣe fàájì.
Àkàbà nǹkan ń ṣe ẹ́.
Ọ̀gá, ọ̀gá, I'm out of it o.
Ó ríra ni.
Okay, boss.
All right.
Ta ló tún pè mí báyìí? Láti hospital kẹ̀. Hello, hello, sir. Emergency kẹ̀. Okay. Mo ń bọ̀ right away, sir. Mo sáré yà síbí kan ni, mo ti ń bọ̀ báyìí. Oh, okay, mo ti ń bọ̀ right away. Mo ti lọ o. Mo ti ń bọ̀, sir.
Ayé ìsá ti yẹ ni sórí nígbà tí mo dé bí àyè mo sọ pé kọ́mọ yìí ò jókòó sí ara tá a máa ń sọ lélẹ́yìí o. Tọ́ba yá yọ sọ pé mò ń bínú. Kọ́mọ ọmọ farabalẹ̀ kọjá pé wàjò wàjò yóò máa ṣe wàjò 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 káàkiri ni. Jókòó hà yìí, mo fẹ́ mú nǹkan nulẹ̀, ó ti tún gbọ̀n lọ. Ẹ sọ fún mi bó mọ̀mọ́ tó gbọ̀n lọ ní ìsìn. Ó wà ń ta ni.
I don't know, but then again, èèyàn kàn ní láti ṣe normal thing náà.
Of course, of course, yes.
Àbọ̀ ó ní kọ̀kọ̀ tí mo fẹ́ sọ fún ẹ o. Mi fẹ́ kó feel pé bóyá pé mo like ọkùnrin àbí nǹkan kan.
No, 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 no. Feel free now.
Like kí n kàn tiẹ̀ rírú ọkùnrin bí ọ̀gá yẹn. Like.
Ọkùnrin bí ọ̀gá kẹ̀?
Ó ní mo bí mo ṣe ń feel. Like tó bá mọ bí mo ṣe ń feel fún ọ̀gá.
Kí ló ṣọ̀gá?
Nǹkan kan ò ṣe wọ́n. I like him. Yes, irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn, orí bó ṣe calm ni, èèyàn gidi ni wọ́n. Irú wọn ló mọ bó ṣe ń ṣe ìkẹ́ obìnrin. Irú wọn ló máa gbé breakfast fún ẹ lórí bed. Irú wọn ló máa gba ilé tó máa jáde tó máa ní pé, "Ah, baby, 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 baby." I just like him. And mi ò mind kí n date wọn o. Wọn ò dàbí àwọn tó yẹ kó wọn máa break heart mi tó máa ní pé ẹ sit down there, kíní kan, I can't do this, I can't do that. But mi ò, I like him.
Ṣayọ̀, be sincere. O like ọ̀gá torí pé wọ́n lówó lọ́wọ́? Yeah, he's wealthy.
No, no.
Àbí o like wọn torí personality wọn?
Yes, because of his personality ni mo ṣe like wọn. Mi ò like wọn torí pé owó is nothing. Àwọn ṣáà fún mi ní salary, but I just like him. You know, wọn ò dẹ̀ bad, wọ́n cute now. Wọ́n dẹ̀ tún mọ́ra mú.
You are right, you are right. But mi ì bá advice ẹ pé ṣé gbogbo quality tó rí lára ọ̀gá yẹn kó searching fún ọkùnrin mi.
Why?
You know why? Ó ti late.
Why?
Ọ̀gá is married. He has his family. Wọ́n láwọn ọmọ wọn. So.
Ṣé òun parọ́ fún mi ni?
Ọ̀gá is married. Bàtà yìí pé wọ́n ń díwọ̀n àbáyé ṣe wọ́n ọ̀gá màmá bẹ́ẹ̀ yẹn wọ́n ti married.
But at the same time, mi ò mind. Mi ò care. In fact, mi ò bá jẹ́ third wife or fourth wife, mi ò care. Yes, mi ò care. Mi ò ní mo fẹ́ wá dálé wọn rú náà. Kọ́kàn sí ẹ̀kan gbé mi síbi kan, kó máa take care mi, kó máa ṣe everything. Ká dẹ̀ máa love ara wa lọ, kò sí nǹkan tó kàn mí. Ìyàwó wọn gan ò ní mọ̀, àwọn ọmọ wọn gan ò ní mọ̀. But tó bá fẹ́ kọ will, kó ṣàrántí kọ will mi mọ́ will wọn.
Àlọ́ rẹ̀ ti yé mi sẹ́ẹ̀. Ọ̀rẹ́ ti yé mi.
Anyway, ṣé ò gbàgbé ọjà tá a fẹ́ procure lọ́la?
Mi ì gbàgbé.
Okay.
Ẹ fi gbẹ́lẹ̀ fàgbépo. At least I'm the procurement officer, right?
Yeah.
How am I supposed to forget that? Mi ì gbàgbé.
But màá rán ẹ létí. Mo ṣe máa rán ẹ létí lọ́la. Jọ̀ọ́ jẹ́ kí n tètè máa lọ. Ọ̀gá lè fẹ́ need me.
Yeah. Ah, hey, arẹwà.
Àwa wà ń bẹ̀ o.
Arẹwà, arẹwà, màmá mẹ́wàá lọ. Arẹwà, yéyé arẹwà o. Ilé ọkọ, ilé ẹ̀kọ́ ní. Ìwà ni ó.
Sorry. Are you okay? Mo dé side náà gan fẹ́ máa fẹ́ gun lift wá sókè. You were cold. That wasn't you. Kí ló ṣe? You know you can talk to me. Come.
I'm not fine.
What happened?
I'm not okay.
Kí ló ṣe? Tell me.
My boyfriend broke up with me.
Your boyfriend? No, no, come. Sit up, sit. Sit, please. Kí ló máa ń ṣàwọn ọkùnrin náà? Sit, sit. Kí ló lọ ṣe?
I didn't do anything wrong. He said he's tired of the relationship, that kí n kàn fún òun ní space for now. And you know, tọkùnrin bá sọ pé kí n fún òun ní space, òun ò fẹ́ fẹ́yàn mọ́ ni. I've been calling him, he's not picking my calls.
Man. Ó ní kò fún òun ní space. Mi ò sínú private life ẹ̀. But what I can say categorically, because you work with me directly, you are working, you're supportive, you calm you down to earth. Ibo ló ti ń rí àwọn boyfriend ní bender òun select? Wọn ò mọ value ẹ̀. Hey. Ó ní ṣọkọ fẹ́ o.
Amen.
Ó dẹ̀ ní ṣíléwọ̀.
Amen.
Nǹkan tó wù ẹ́ jẹ kò ní dá ẹ láàmú.
Àmín.
Let him go. Let him go. Yours will come. Because between me and you, you are 100 over 100.
Thank you.
God. Ọkùnrin tó bá fẹ́ ẹ, Ọlọ́run kẹ́ ni. Bóyá Ṣayọ̀, túraká. Smile for Papi. Papi has got your back. You are better for me when you are happy. You are in my beneficiaries. I will send you 250,000 for refreshment.
Oh, thank you so much, sir.
It's all right. You deserve more than that. Oh, it's okay. Dide, dide, dide.
Oh, please, I need your
Oh. Hug ló kéré jù.
Oh, thank you.
It's okay. It's okay. All right.
Nǹkan tí mo decide nìyẹn, sir. You know, kí n kàn walk into any sperm bank, kí n get nǹkan tí màá get, then I will be fine.
Shayo,
Sir.
Look at me in the face. Are you that desperate?
I'm tired. Ó ti sún mi. Gbogbo àwọn tí mò ń pàdé, like àwọn àgbàlagbà tó jù mí lọ ni. Àwọn tájọ jẹ́ category kan náà, tájọ jẹ́ set. Wọn ò, they not even call me to me, wọn ask me out, wọn ṣe nǹkan kan. Àwọn àgbàlagbà tí mo tún tán wá bá mi náà, like They don't even want marriage. Wọn ò fẹ́ ọmọ, wọn ò fẹ́ kọ̀kọ́ kákan máa enjoy. Níbo ni mo gbà ni mo fẹ́ ṣe yẹn gangan dà? I'm tired. Mo kàn fẹ́ bímọ kí èmi àtọmọ mi wà lálàáfíà. I will be fine.
Shayo, I'm not in your shoes, so I don't know how this pain is driving you into this desperation. But disadvantage ẹ̀ pọ̀ ju advantage ẹ̀ lọ. Yeah, you achieve your goal by carrying a child, but you don't even know who the father is.
I don't want to.
This lab will just run a particular DNA for you. Wọ́n á jẹ́ kó mọ̀ pé okay, ẹni yìí ga, ẹni ní good dentition, ẹni ìfẹ́ ẹ̀. O mọ temperament ẹni tó máa bímọ jọ. O mọ̀ bóyá wọ́n ní kọ́íkọ́ ilé wọn. O mọ̀ bóyá, see, there's a family trait everywhere. You need to know whoever you want to actually carry his child. Yeah.
Sir, I lè understand. Kò lè yé yín. I'm tired.
Then tọ́mọ ẹ bá tẹ̀ wá dàgbà tó bá béèrè bàbá ẹ lọ́wọ́ ẹ̀ gan.
I don't care. Tó bá béèrè bàbá ẹ̀ lọ́wọ́ mi, màá sọ pé bóyá bàbá ẹ̀ ti kú ni, bóyá bàbá ẹ̀, mi ò tiẹ̀ fẹ́ mọ bàbá. Má mọ nǹkan tí màá sọ tó bá tí time yẹn bá tó.
It's okay.
Ọ̀gá.
Yeah.
Mi ò fẹ́ kẹ́ ẹ rò pé bóyá ọ̀rọ̀ rádaràda ni mò ń sọ lẹ́nu àbí mi ò mọ nǹkan tí mò ń sọ. Or maybe I'm being childish. Mi ò mind kẹ́ help me.
How?
I don't mind.
How? How do you want me to help you?
At least mo mọ̀ yín.
Okay.
Mo mọ irú ìwà tẹ, mo lè má mọ 100% ìwà yín, but at least mo feel pé mo mọ 75% nínú ìwà yín. You are a very nice person. You are calm. Oníwà tútù ní yín. Ẹ wà okay, ẹ wà responsible, ẹ níṣẹ́ lọ́wọ́, ẹ wà okay. Tẹ́ bá tiẹ̀ kàn lè help me.
You want me to borrow your money? Ṣé fẹ́ ń yá lọ́wọ́ ni? What do you want me to do?
You know, you are someone that I like so much.
Okay.
I don't mind tẹ́ bá fún mi ní sperm.
Oh, Ṣayọ̀, ó fẹ́ jẹ́ kí n donate sperm mi fún ẹ.
I don't mind.
You want to carry me inside of you?
I will be happy.
You want to birth me?
No, ẹ má, mi ò ní jẹ́ burden sí yín or bóyá mo wá ń disturb yín àbí mo ẹ ní láti máa fún mi lówó lórí ọmọ, ẹ má worry. Mo kàn fẹ́ jẹ́ kó mọ̀ pé okay, bàbá òun wà responsible. Ṣé mo mi ò dálé yín rú, mi ò ní kémi àti yín ní any relationship àbí bóyá pé mo fẹ́ ní sex pẹ̀lú yín. No, I don't want to have anything to do with you, like anything tó bá, I don't. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ṣayọ̀, if I get it right, ó fẹ́ bímọ fún mi.
Exactly.
Ọmọ níyì, ọmọ nídẹ́ o, ọmọ lọ́la ẹni o, ọmọ láṣọ ẹni o.
Ẹ jọ̀ọ́, please.
Máa bí tèmi.
You are someone that I like so much, so much. Ẹ lè má mọ̀. I like you so much. Mi ò mind kẹ́ jẹ́, the father of my child. I don't mind.
Ó bí tèmi o.
Please.
Máa bí tèmi yé, yóò dàgbà yóò dògbó, yóò mọ̀ dàgbà
Ọ̀gá mi.
Àgàbà, ṣe gbádùn ṣá?
yóò dògbó ọmọ o.
Ẹ fún mi nǹkan tó fẹ́ ẹ.
Kí n fún ní nǹkan tó
Bẹ́ẹ̀ ni ọ̀gá.
ṣé kìí ṣe kó tí mo kàmpárì ẹ̀ padà?
Ní ìwọ̀n kàpárì.
Ó dà pé ọgbàdùn ṣá. This is not a regular request.
Ọ̀gá, kí ló lè nú ẹ̀? Donut ló ń béèrè. Ní tó ń béèrè lọ́wọ́ yín unlimited ni. Ẹ̀ nínú kọ́bọ̀.
Donut
Donut ni, donut kan péré ni ọ̀gá ẹ̀ fún.
ló ń béèrè lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ ni sà.
Oh, láì spaghetti àbí spicy indomie.
Spicy indomie, ọ̀gá.
Sit, sit, yẹ ṣàlàyé fún ẹ. Ó dà pé orí ẹ̀ tó ń dán yóò sí nǹkan bẹ́ẹ̀. Ìwọ ló súnmọ́ mi jù ní ọ́fíìsì. Every decision, even when it comes to business decision, tí mo mọ̀ pé orí ẹ̀ ò gbé, má ṣe fi lọ ẹ̀. Donut kọ́ lọ́mọ yìí béèrè. Ó lóun fẹ́ bímọ fún mi. Yeah, she wants to carry my child. Ó ní kí n fún un ní sperm tèmi. Yeah, kó n fi ṣọmọ sínú. Ó wá dọ́gbọ́n kan, ó ní kò sí sex. Ó wá dalẹ̀ yín ro, nǹkan fẹ́ bímọ bíi tí yín ni o, òun mọ̀ yín, láì pedigree yín, ọ̀gá òun like yín. Ó kì í ṣọmọ tí mo lè pariwo mọ́. Machine ló jẹ́ fún mi ní ibi iṣẹ́ yìí. 90% contract tí mò ń gbà face ẹ̀ mo fi ń gbà kí ṣe tèmi.
So I have to manage her. Mi ò jẹ́ ní o, mi ò ní o ṣe sọ, mi ò bú o. Mo kàn ní pé ṣayọ̀, ṣayọ̀ ni mo ṣàtẹnumọ́.
Nǹkan tóbìnrin náà, ó lágbára. Àmọ́ mo wò pé ète ló ń lò, ọ̀gá. Ète ló ń lò. Because tó bá jẹ́ pé ọmọ lásán ló kọ̀ fẹ́, a ti sọ létí mi, èmi àti ẹ máa ń sọ̀rọ̀ dáadáa. Because ó mọ̀ mí débi pé ọmọ pọ̀ lára mi. Ó mọ̀ in details débi pé tí wọ́n bá fi èékánná mi sí àsìjẹ fún yàn, ẹni á lóyún láì ṣe IVF rárá, just èékánná mi.
Ẹ kò ṣe wá ní kí wọ́n ṣe fún un.
Etiquette ibi tó ń lọ nìyẹn. Ṣé rí ẹ̀sà ọmọ yẹn crush lé yín sà. Ọlọ́rọ̀ mi ni sà, ó like yín gan. Ọ̀gá, ṣe rí nǹkan tẹ́mi ò bá sọ ni pé aláàánú ni yín o. Olóore ọ̀fẹ́ dẹ̀ ni yín. Ọ̀gá, mo mọ àwọn tí ẹ ti ṣe dáadáa fún ayé sà. Mo mọ àwọn tó yẹ pé wọn ò jẹ́ nǹkan kan, ẹ ti gbé wọn dìde, ẹ ti sọ wọ́n déyàn.
Ọlọ́run ni.
Ọlá yín làwa yìí náà jẹ́. Àmọ́ ọ̀gá, látọjọ́ tẹ́ ti wá ń ṣe oore, mi ò gbọ́ pé ṣe oore ọlọ́mọ rí o. This is a special gift, sir.
Tọkọ tó ń sọ ni pé kí n fún.
Ẹ fún ọ̀gá. Spam yìí ẹ fún.
Kó lóyún.
Kò sí ọ̀gá bẹ́ẹ̀, ẹ fún.
Kó bímọ.
Ọ̀gá, ẹ ṣe lóore.
Adé ṣe kó mọ́.
Ẹ nígbà tí ṣe kó mọ́ ọ̀gá. Tẹ́ bá ti ṣáà fún spam tó lọ́n lè jẹ́ kí IVF yẹn kó wà successful. Ó ti di ọlọ́mọ ni, kò ní gbàgbé yín. Kò ní gbàgbé yín.
Á bá mi jórúkọ.
Ọ̀gá,
She's gonna be part of me forever.
Ọ̀gá, ẹ wo.
Akaba.
Sir.
Mo ti wọ́ tiẹ̀.
Thank you, sir.
You are part of me. Kò sí nǹkan tí mo ṣe tó ní mọ̀ sí.
Anything for you, sir.
Tó bá di Sunday.
Bẹ́ẹ̀ni, sir.
Kò síbi tó ń lọ Sunday.
Àtọ́ ilé mi wà, bá ti kúrò church bá ilé mi wà.
Wà wá wálé ọ̀dọ̀ mi. Màá ti bá reserve Campari tó dáa. Tó bá wá ń bọ̀, múra bí ọmọlúwàbí wà gbádà.
White, white or bad?
Ah, white white. Tó bá ti wá dé, bọ́n ṣe ń dáná lọ.
Yes, sir.
Àwa jókòó, àpèjá mi péjọ, dá mi pé jókòó pé àkàbà rẹ̀ ó mọ dáadáa. Wá ló mọ ẹ̀ dáadáa. Màá ní àkàbà, ọ̀rọ̀ tó advice tó fún mi ní ọ́fíìsì yẹn pé kí n fún Ṣayọ̀ ní sperm kó lè bímọ fún mi, ká lè máa kọ́mọ lùbọ́nú lé, kó di part of the family. Sọ lójú dá mi pé kó gbọ́.
Orúkọ ìyàwó ilẹ̀ tó dá sí.
Ẹ dá mi pé mi ò lè ṣe ẹ̀kọ́ láìsí dá mi pé mbẹ́. Òun láti mọ sí i. Màá jẹ́ kí dá mi pé mọ̀ pé à àkàbà o, best adviser tí mo rí rèé o, nǹkan tó sọ báyìí káṣá báyìí káwòdì o, ó dà sọ lójú dá mi pé.
Màá dẹ̀ sọ sá pẹ̀lú white mi sá.
Àkàbà, aṣọ àlà ló wọ̀.
White dẹni mo ní máa wọ̀ agbádá.
Aṣọ àlà ló wọ̀ sẹ́ẹ̀.
Kí ló máa ń ṣẹlẹ̀
Ẹ dá mi bá báyìí dípò sí ni. Ṣé olóòlù lọ́gbọ́n lórí ni? Tó jẹ́ sọ́dọ̀sì ló kún gbogbo orí ẹ̀.
Ọ̀gá, ṣe rí tí abájọ ń sọ àwọn ọ̀rọ̀ báyìí tí gbogbo starting wa tó ń dà, ẹ máa ń fi orúkọ yẹn máa fi ń bàdí ẹ̀
Ẹ bí kò só mú ẹ dáadáa. Salary ẹ tí mo increase, dá mi pé ló ní kí n increase ẹ. Camry tó ń lò lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ ńgbà tó ń lo kóró pé ó ló ní gbé fún ẹ, pé lè gbé fi tiẹ̀. In fact, ó ti ń plan Venza fún ẹ. Eléyìí advice tó ń fún mi ló máa wá catapult ẹ tí Venza yẹn máa tètè wá.
Tí bá sọ tó gbọ́, wá kọ fún mi Venza.
Venza ni.
Ironically, ó yé mi sá.
Ó yẹ oníranù.
Ẹ má bínú sá.
Mo kó sí lọ́jọ́, àwọn ọmọ tá a ṣẹ̀ gbà ṣọ́ ṣe dáadáa.
Ó ṣe dáadáa.
Keep your eye on them.
All right, sir.
Very soon máa fẹ́ ṣe meeting ráńpẹ́ pẹ̀lú ọ̀dẹ̀ láti wà mẹ́.
Ṣé rí ìkọ́nù wọn lógun sá.
Ogun.
Bẹ́ẹ̀ ni sá.
Okay.
Àfìgbà tọ́mọ yẹn ti dé. Fóònù mi kọ́kọ́ bàjẹ́. Mo ń ṣubú léwẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta rẹ̀.
Àkàbà.
Sá.
Ṣán tẹ̀lé lọ lẹ́nu.
Àwọn tẹ̀lé mi délé.
Ṣọ́kùnrin àbóbìnrin.
Ẹ̀yin obìnrin yẹn sá.
Àkàbà.
Sá.
Àkàbà.
Mo wà pẹ̀lú yín sá.
Ṣó máa bẹ̀rẹ̀? Àkàbà, ṣó máa bẹ̀rẹ̀? Anyway, ìtọ́ bá ṣàṣemáṣe nù.
Bẹ́ẹ̀ ni sá.
They will be sacked. Ní ọ̀rọ̀ ayé ó yẹ kó yẹ o. Mi ò fẹ́rò èèyàn ni mo fẹ́ ń bí o.
Bẹ́ẹ̀ ni sá.
Bó bá jẹ́ mi àti ẹnìkan náà bí àti Ṣayọ̀, we are doing exploit.
Ọlọ́run ṣe ìyanu.
Ó ti yẹ.
Ọlọ́run ṣe ìyanu.
All right then.
All right, sir. So
Máa ṣì sọ fún dàbí pé náà nítorí nǹkan tó sọ.
Mi ò nídàá ti sọ fún ọ̀gá.
Ah, kí ló dé?
Ẹ jẹ́ ká fi mọ́ ń bì.
Àmúrò pé advice tó dá ní.
Ẹ jẹ́ fi mọ́ ń bì.
Àkàbà.
Sir.
Ó ò fẹ́ Campari ní weekend.
Mi ì fẹ́ Campari, omi ìmọ̀ tí mọ̀. Mi ìmọ̀ tí mọ̀. Ọ̀la pé sọ fún mi.
Yeyeyeye, ah, hey, arẹwà, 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 màmá mẹ́wàá lọ. Arẹwà, yéyé arẹwà o, ilé ọkọ, ilé ẹ̀kọ́ ní. Ìwà ni ó mú lọ, bàbá mẹ́wàá lọ. Torí ẹwà Kọ́ la fi lólé ọkọ. Arábìnrin, tẹ́tí kò gbọ́ mi o. Ilé ọkọ, ilé ẹ̀kọ́ ni. Bídí pàtàkì kò sí, obìnrin kì í jẹ́ kúmólú. Bídí pàtàkì kò sí, iṣẹ́ kì í dédé ṣẹ́. Kí ló ṣe ẹ́ tó fi yé gbọ́kúgbọ́kú? Kí ló ṣe ẹ́?
Babe. Bí a kò wá lọ wẹ̀ kó má bàa late fún ibiṣẹ́.
Àṣìlẹ̀ tí mo tó bẹ̀rẹ̀ ni.
Ní tí mo dé. Tètè wá lọ wẹ̀. Wà, mo ṣe.
Babe.
Welcome, darling.
Are you okay?
I'm alright. Báwo ni iṣẹ́?
Adúpẹ́, adúpẹ́.
I hope you're not too stressed.
Kò kọjá àfaradà.
Káàbọ̀.
You look so down. What happened?
Mo wà okay, I'm fine.
Ṣé kò ṣe pọ̀ mọ́ ẹ̀ ń dà ẹ́ láàmú? Okay. Is there anything to eat in the house? I'm hungry. In fact, I'm famished.
Mi ò sóúnjẹ.
Not again. Kí ló ṣẹlẹ̀?
Mo ní mi ò sóúnjẹ. Ah.
Ṣé wọ́n ló ń jẹ òwò?
Mo ní mi ò sóúnjẹ. Excuse me.
Kí ló ṣẹlẹ̀? Kò sóúnjẹ. Hello, baby. Baby. I've been wanting to have a discussion with you. I realize there's no happiness in this house anymore. Kódà kan sọ pé àgbàlagbà ń jà sí oúnjẹ ni. You stop cooking in the house. Traditionally, I will come back. Oúnjẹ ni mo máa kọ́kọ́ pàdé tí n bá délé. You stopped.
Ọmọ tá a bí gan-an, indomie, spaghetti ló ń jẹ. Wàá tún fẹ́ fún ní indomie, wàá tún fún ní indomie and spicy indomie aláta. Ìyẹn á jẹ indomie tán. Omi á máa jáde lójú, á máa jáde mú. It's as if ẹni pé òun punish ẹ̀. Á tún dalẹ́ náà, màá tún ní pé okay, fundamental human rights mi, fún mi lórí ọ̀fẹ́. You turn your back. But ẹ mọ̀ pé back yẹn gangan ni favourite mi. But ṣé mo fẹ́ rape ẹ ni? You're making life so difficult for me in this house. Dámipé, ṣé ó níbi tí mo gbà ṣe ẹ ni? If it takes me to prostrate for you, for peace to come back into this house, I will go ahead and just be happy to do that for you. Dámipé, you know I love you. Mi ò lẹ́bí, mi ò lára, ìwọ ni mọ́mì mi, ìwọ ni sister, ìwọ ni sibling. You are the love of my life. Let peace reign in this house. Dámipé, ìwọ ni mo bá sọ̀rọ̀.
Máì, kí ló tó ń disturb me?
Hey.
Kí ni mo sọ pé ó ṣẹlẹ̀? You've not done anything to me. Why are you disturbing me? Because nísìnyí ó lanú sí òun sọ̀rọ̀ pé ṣé ó dáa ká máa sọ pé àgbàlagbà ń jàdó oúnjẹ, but you are here complaining about food. Okay, ó ń complain sí pé wọn ò fún ẹ lóúnjẹ jẹ, ó tún complain pé mo ṣe spag àti noodles fọmọ and all that. Is my baby complaining? What is all this?
Dámipé, I know your culinary prowess. I know how much you want to cook. Kò sí special delicacy tó wà ní ayé tó mọ̀ sí. It's your hobby to cook. Ó wù ẹ́ jẹ, ó wù ó ń dáná torí pé bí ń pa ẹ́. Ó máa ń dáná fún play others ni. You cook so others can enjoy. You like people eating your food and be happy and commend you that you're a great cook. What stopped that?
Ó dáa, ìgbà tí mo lè ti choose pé mi ò sóúnjẹ mọ́ nísìnyí, tó bá fẹ́ sí oúnjẹ bí a kò lọ gbé maid lọ wá maid tó máa sí oúnjẹ fún ẹ.
Ìwọ tí maid jẹ́ phobia ẹ̀, tó fẹ́ rí maid ní thousands of miles away from you, ló wá encourage kí lọ gba maid sílẹ̀. Dámipé, it's apparent something has gone missing.
Tó bá lè gba maid bí a kò lọ jẹun ta, wọ́n má disturb mi, mo fẹ́ sùn, excuse me. Mo fún mi lẹ̀ jàre.
Dámipé, ó tún fi mí lẹ̀ lọ sùn. Dámipé.
Wo, mo fẹ́ sùn, má disturb mi o.
Ó ṣò mí lọ́wọ́ o.
Ah.
Because I don't understand.
Mo ṣe rí nìyẹn o.
Ẹ jókòó.
Oh, thank you. Ṣé.
Because I don't understand. Irú kò yé mi. Kí ló wá ṣẹlẹ̀?
Kò yé mi náà.
Kí ló?
I can't place it. All of a sudden, ó kàn kó dènà lé ni. Kò dáná. Ọmọ ẹ̀ tó jẹ́ best friend ẹ̀ gan kò bá ṣeré mọ́.
Are you serious?
Bá mi pé ó lè dáná fún wa ká jẹ́nu lé mọ́. Ó wá dẹni téèyàn máa fọwọ́ kàn pé ọ̀dà orun yá tó máa kẹ̀yìn sí mi. And like, kí ló lè máa ṣẹlẹ̀? Tí n bá ṣẹ̀ sọ̀rọ̀, then I will apologize. A ní kò sí náà ni.
Ẹ mọ̀ nǹkan, mo máa bẹ̀ yín ni, ẹ má bínú. Màá pè, màá ní kó wá rí mi. Mo dẹ̀ sọ pé tó bá tí n bá bá sọ̀rọ̀, tó bá dé bí báyìí, á sọ nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wá rowọ́ fún mi, á sọ nǹkan tó rí tó fi change nínú ilé, ó máa sọ fún mi. Yes, mo mọ̀ pé á pour out mind ẹ̀.
That gives me a lot of worries. Nǹkan tó bá ṣẹlẹ̀ pẹ̀lú ọkọ àti ìyàwó nílé tó lè settle ẹ̀, tó jára ta ló ṣe máa bá wọn dá sí kó tó wá settled. It's not nice.
I know.
Gbogbo nǹkan téèyàn fi ń bóbìnrin lò pátápátá ní dáadáa mo fi ń bá Dámipé ṣe. Mi ò mọ bí mo tún tẹ̀ ẹ́ nu pé àbí àǹtẹ̀ ẹ̀ ṣe bí kọ́ bí tí bí ọmọ tó máa ń rìn sí rẹ̀.
Bíbá náà.
Àbó nìkan tó sọ sí ẹ̀ tó láìkì ó ní kò sí náà ni, ní kò sí. Anyway, it's okay. Ah, you like change, you like pé náwó sí ìrọ̀ àbí?
A kàn ṣe àwọn little little renovation ni o, little little touch here and there.
Okay, very well. Okay.
Yeah.
Yeah, You are one of my beneficiaries. I will always send something for you for refreshment.
Bẹ́ẹ̀ ni ti rí. Bẹ́ẹ̀ ni ti rí. Thank you so much. Ẹ má worry, màá get back sí yín.
Okay then.
Kẹ́ take care, kẹ́ ní nice day.
Yeah, home sweet home. Yeah, sit. Oh, no, let's do this way. Go to your room, freshen up, and relax your head. Yeah, come. Kí ló ṣẹlẹ̀? Àbójú mi ń tàn mí ni. Kò sẹ́rù dàbí pé inú ilé mọ́. Ṣé lọ ṣe laundry ni kò ń káṣọ lọ fún yàn washing machine wà nílé náà? Let me conclude. Hello? Hello, babe. Ta ló ń sọ̀rọ̀ báwo? Ṣé ò ní nọ́mbà mi lórí fóònù ẹ ni? Okay, by the way. Mo délé ń sìn. Mi ò ráṣọ ẹ kankan nílé mọ́.
I left.
You did what? Left to where? Dá mi pé. Ṣé ọ̀rọ̀ yà bí nǹkan míì ló kẹ́rù kúrò nílé? Kò sí bàtà ẹnu lé mọ́, kò sáṣọ.
Babalọ́lá, má tún pe fóònù mi mọ́. Don't look for me.
Hello? Ọmọ má pa fóònù mi létí màá nìkẹ́. Ah, ah, ṣé nǹkan máa ṣe mí báyìí?
Ohun tó bá bẹ́ níbẹ̀ o, òun ni ó sọ. Ìyàwó má fún wa nígbò dídí sọmọ. Ìjà ló dé torí dòwe.
Ó ń busy fún
Ìjà ló dé torí dòwe. Àti bára wa bọ̀ bọ̀ ọjọ́ ti pẹ́ ẹ̀.
Kí ló lè ṣọmọ
Kí ló wá dé torí dòwe?
The last time tí mo wá bá lóyún shop ẹ̀, mo ní wàá tọmọ ìwọ ó strange. Ó dẹ̀ ní wàá bá mi bá sọ̀rọ̀. Àbá bá sọ̀rọ̀ tí mo tún rí náà ni pé worst ló ṣe. Ó ti kẹ́rù kúrò nílé. Mo dẹ̀ bó kò síbi tó lè lọ. Àfi bí báyìí náà. Mo wá wò pé tó bá ń bá tẹ̀ wá kẹ́rù wá bí ẹ̀tọ́ tiẹ̀ bí àgbàlagbà ni pé ó yá àfírà kẹ́rù ẹ̀ padà sílé ọkọ ẹ̀ ní mo náà ti ń ṣe irú ẹ̀. But I just realized as days go by, you just kept quiet. You didn't even call me. Pé à ẹ lágbájá o, ìyàwó yín wà níbí o, ẹ farabalẹ̀ ni o, bóyá ẹ̀yin nǹkan kan ló ṣèdí ò tí ì ṣe padà wálé o. Mi ò gbọ́ nǹkan kan látọ̀dọ̀ ẹ̀. Hence I pressed pé okay o, jẹ́ kí n tẹ̀ bí ẹ léèrè pé kí ni dé tọ́mọ ẹ máa fi kẹ́rù kúrò létò dẹ̀ wà comfortable pẹ̀lú ẹ̀ tó tẹ̀ gbìyànjú pé kó sẹ́tù kínní àbí kó pàkíyèsí mi sí pé ìyàwó yín wà níbí.
In all fairness, mo pè, mo bá sọ̀rọ̀. Yeah, mo pè. But the only thing tó ń tẹnu mọ́ ni pé òun ò ṣe mọ́.
Òun ò ṣe mọ́.
Bẹ́ẹ̀.
Lọ́mọ tó wà loved.
Ah,
Tá a fi gbogbo nǹkan kẹ́. Is it not strange pé ìyàwó ilé máa dédé kẹ́rù kúrò nílé láì ṣe pé ó bọ́kọ jà? Àbí láì ṣe pọ́kọ́ bàjà? Àbí ká fi túrú ká go beyond this, ká sọ fáwọn àgbààgbà ilé tó kù kan tó bá wa dá sí.
Ṣé ẹ ń rán mi sí àwọn family wa nìyẹn o?
That's the truth, because ó dẹ̀ pọ̀wọ́ tiẹ̀ ò ká mọ́. Ọmọ tó ẹfọ́ níṣu lọ́kà táwọn àgbààgbà tó dé fìlà mo ṣe dé fìlà yìí tó wà ń jókòó ń jọyìn àwọn ìyá tó bèrè náà wà ń bẹ̀. Ẹ gbaṣu, ẹ gbépo, gbogbo nǹkan tó yẹ ká fi fẹ́yàwó lẹ̀ Yorùbá la fi fọ́mọ yìí. Kì í ṣe ìyàwó àṣàǹtẹ̀. A fi tó wọn létí náà kó má di iwájú oúnjẹ oúnjẹ ìran ni pé àwa ìtẹ́ fi tó wa létí.
Anyway, like I said, yeah, mo bá sọ, ó dẹ̀ ní òun ò ṣe. The only thing tó ń tẹnu mọ́ náà ni pé mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́.
Òun ò ṣe.
And come to think of it, ṣé ẹ fẹ́ kó kú sílé yín ni?
You say what?
Well, you heard me. You heard me well.
Ṣé mo fẹ́ kó kú sílé tèmi?
Ṣé ẹ fẹ́ kó kú sílé yín ni?
Ilé ọ̀dọ̀ mi jàbí àbátí ọ̀? Àbúdàbí hunting ground. Why would you say that?
Why would I say what? Ṣé ẹ understand nǹkan tí mo ń sọ ni? Because the only thing tẹ́ ẹ̀ ń try láti sọ fún mi nísìnyí ni pé ṣé kí ni kó padà sínú ilé yín kó wá kú síbẹ̀? Ẹ nǹkan tí mò ń try láti sọ náà nìyẹn.
Ẹ ṣó fẹ́ kú síbẹ̀ tó bá padà tẹ́lẹ̀ ni?
Ẹ ṣé ẹ fẹ́ kó kú tó bá padà síbẹ̀ ni? Àṣìṣó dìgbà tó bá kú sí inú ilé tiyín. Nǹkan tí mo sọ náà nìyẹn. Kò ju ẹnu mi lọ. Mo sọ ni, kì í ṣe pé bóyá mi ò pẹ́ sọ.
Is there any indication kò fẹ́ kú sílé mi tẹ́lẹ̀ kó tó kẹ́rù kúrò?
I don't understand. You tell me. Ẹ̀yin lẹ máa sọ, ẹ̀yin lẹ máa sọ fún wa. Ẹ kàn sọ. Ẹ̀yin lẹ máa sọ fún wa. And come to think of it, yeah. The last time I checked, ẹni tá à ń sọ yìí, adult ni. She's an adult. Ó ní decision tó lè take by herself. Ó dẹ̀ ní opinion, and her opinion yẹ kó count as an adult. So ó lóun ò ṣe mọ́ nìyẹn. So be it. Àṣà ni jẹ́ kó kú sílé yín.
Others are involved.
Like who?
What about the innocent child?
Ah! Ẹ wà ń bẹ̀ náà. Yes. Tí ò bá rí ìyá, á rí bàbá. Tí ò bá rí bàbá, á rí ìyá. Ẹnìkan ṣáà máa stand in. Á fill in the gap. Àbí? Ṣé kàn máa yín bomi wá?
Má kọ̀ mí o.
Ẹlẹ́yinjú ẹ̀gẹ́.
Má kọ̀ mí o. Jẹ́ ká jọ wà.
Kí ni ọkọ ò bá ṣe fún ẹ? Kò ń ṣọkọ tẹkọ̀ ríra yín lóye títí tẹ fẹ́ra yín náà. Ọkọ tó bímọ fún. Jọ, kí ni ò bá ṣe fún ẹ tó kàn kẹ́rù kúrò lé? Ẹ́ because nígbà tí ọkọ ẹ wá síbí, tó wá ṣàlàyé gbogbo ẹ̀ fún mi, mo kàn rò pé ah, mo kàn ṣe ah, because dá mi pé tó jọ̀rẹ̀ tèmi tí mo mọ̀ kò lè ever wúrú àbẹ́yẹn. Ó lè ní nǹkan tẹ́yìn náà ṣe. Wọ́n dẹ̀ ní wọ́n tiẹ̀ sọ bó ṣe kẹ́rù kúrò lé ẹ ló ń dùn mí bí mo ṣe wà.
Jẹ́ kí n béèrè nǹkan lọ́wọ́ ẹ o. So reason tó ṣe ni pé kí n sáré yọjú sí ẹ lélẹ̀.
Ṣé kò tó torí ni, dá mi pé?
Ó máa ń fọ́ ní ìgbà mi ṣọ̀wọ́n. So now ọkọ mi wá fẹjọ́ sùn ẹ̀, ó ní sáré yọjú sí ẹ, wá ń bá mi sọ pé ẹ kìnìún kan kìnìún kan. Jọ gbàtájọ́ bẹ̀rẹ̀ ṣó wà ń bẹ̀? Nísìnyí tí mo dẹ̀ feel pé kò wù mí kí n wà ń bẹ̀ mọ́, báwo ló ṣe jẹ́ issue? How is it your business? Okay, fine, ọ̀rẹ́ mi ni ẹ, mo ní right àti bẹ̀rẹ̀ lọ́wọ́ mi, then ọkọ mi wá bí ẹ. Jọ, ẹ fi mílẹ̀ bí mo ṣe wà. It's none of your business.
I know, but dá mi pé tó bá tiẹ̀ rí torí gbogbo nǹkan, ọmọ tó bí, ọmọ tó finú ara ẹ bí, kò filẹ̀, ó wá kó kúrò nílé, ó dẹ̀ ro tọmọ yẹn. Anything tó bá wà láàárín wa tí wọn ẹ̀ dẹ̀ settle amicably jọ now. Eh?
So nígbà tí ọkọ tèmi wá bí báyìí, ó tún complain nípa ọ̀rọ̀ ọmọ náà.
Because you left your child.
I left my child. Jọ, èmi àti Tálájọ́ bímọ.
Ìwọ àti wọn ni, of course.
So if I decide pé kó wà pẹ̀lú bàbá ẹ̀, báwo ló ṣe jẹ́ issue? Tí mo bá lè sọ pé mo fẹ́ tọ́ ọmọ, ó yẹ kí bàbá ẹ̀ náà lè tọ́ náà. So ọmọ wà lọ́dọ̀ bàbá ẹ̀. How is that your business? It is nobody's business. It's not my problem. It's not your problem. It's not supposed to be his problem as well. Jẹ́ kí bàbá náà tọ́ ọmọ tó fi inú ara ẹ̀ náà. Okay, mi mo fi inú ara mi bí òun náà, ọmọ náà ó jáde láti inú òun náà. Jẹ́ kó òun náà tọ́.
Dàmí pé mo fẹ́ kó ro ọ̀rọ̀ yìí o. Olúwa fẹjọ́ sùn mí jọ, ta ni ò bá lọ sọ fún? Èmi náà ló máa wá report ẹ̀ fún náà.
Ó dà, mo ti gbọ́. Please, let me handle it the way I want it handled. Ọmọ mi ni, ọmọ ẹ̀ ni, jẹ́ kó remain síbẹ̀.
Please don't even má tiẹ̀ jẹ́ kí inú bí mi jọ nítorí Ọlọ́run, mọ̀ pé mo like ẹ gan. Má jẹ́ àwojú ara wa. Let me live my life the way I want it.
Are you okay? This should be enough, yeah? All for you.
But Daddy, are you not eating?
Yeah? Kò wù mí jẹ, látòrí pé mi mo sè fúnra mi.
Eh, why are you cooking? Are you mommy?
Ah, at the moment, I am mommy and daddy.
But Daddy, where did mommy go? Níbo ló lọ?
You ask, where did your mom go? She left us.
But you said she traveled.
Yeah, I thought she traveled, but I didn't know she's not gonna come back. It's okay. Everything's gonna be all right. That's the more reason I chose to be mommy and daddy at the same time. That is why I'm cooking for you.
I'm so sorry.
It's okay. Everything's gonna be all right. Okay, go eat your food.
I lost my appetite.
Oh. It's okay. Everything's gonna be all right. Daddy will be here for you. And you know Daddy loves you?
I love you too, Dad.
And your mommy loves you too. It's okay. It's okay. Sorry. Everything's gonna be okay. Mm?
Ah, ọmọ lèrè o, ọmọ lèrè o, ọmọ lèrè, ọmọ lèrè, abiyamọ, àní ọmọ lèrè sẹ́, yéyé ọmọ lèrè o.
Tayo.
Sir?
So, okay.
Yeah, I'm okay, sir.
Ó fẹ́ rí mi?
Bẹ́ẹ̀ni, sir.
All right, sit, sit.
Thank you,
Sit in one of those chairs. Ah, I'm all ears.
I was talking to Akaba, so he discussed some things with me, but I don't know how true it was. Torí ẹ̀ ní pé kí n béèrè lọ́wọ́ yín.
Okay. Kí ni ẹ̀ náà?
Yeah, ó sọ fún mi pé ẹ need nanny.
Oh, ah, ṣé mo sọ fún ẹ ni?
I don't know.
Oh, ní ń dà mí láàmú. Má ti lò tó 6 in 8 months.
Why?
Mi ò mọ̀, wọ́n á resume, wọ́n á ti settle down tán after one month, wọ́n á láwọn ní nǹkan kan táwọn fẹ́ lọ ṣe níbi kan, àwọn padà bọ̀. À ní rí wọn mọ́.
Oh no, that's bad.
It's been giving a lot of worries. The cooking, the what have you. In fact, gbogbo eatery tó wà ládùúgbò mi ló ti mọ̀ mí. Má ti dé, wọ́n ní bàbá ikú láti dé o.
Wow. I don't know, tẹ́ ẹ bá mind o, èmi lè help.
Oh, ọmọ èèyàn tó ń fẹ́ ṣiṣẹ́ ẹ̀ náà nìyí.
No, like myself, mo lè wá máa gbé pẹ̀lú yín kí n help yín, ṣe mọ̀, not because of anything, no, but because of ọmọ yín. Ṣe mọ̀, obìnrin lọmọ yín, obìnrin lèmi náà.
Màá lè take care, màá lè take care ilé náà.
Shayo, You want to live under the same roof with me?
Sir. Anything for you, anything tó bá máa make you happy. A lè fi rọrùn fún yín náà ni.
As a living nanny, Shayo, she couldn't be distracted from the office work.
No, I mean, nǹkan tí mò ń ṣe ń lé normally nìyẹn, but ọmọ ló kàn lè ló yàtọ̀. And I don't mind, má worry. Má try best mi.
Shayo, mi ò ní fi síkún salary ẹ o.
I don't need it. Torí ọmọ yín náà ni mo yẹ fẹ́ ṣe. Ẹ má worry.
You sure you're comfortable with this?
Anything for you, sir. Ẹ̀yin náà kì í ṣèyàn bẹ́ẹ̀. Anything for you.
All right.
Pending the time tẹ́ máa fi rí ènìyàn tó yẹ kó wà trustworthy, tó wà responsible, then I will just vacate. Ẹ má worry. I'm all yours.
Okay. All right, Toshe. Màá get back sí ẹ lórí ẹ.
You're welcome, sir. No problem, sir.
You can go back to your office. So, Shayo, This is my house.
Sir? Oh, wow. This is beautiful.
Ẹ ṣé. Yeah, go make yourself comfortable.
Thank you, sir.
It's okay. Oh, here she comes.
Daddy, welcome.
Oh, how are you? You good?
I'm fine, Daddy.
Okay. We have a visitor. It's strange, isn't it? I hardly bring women to the house. This is Auntie Shayo, and this is my daughter, Monife.
Hi, Monife. Good afternoon. Come, come, come have a hug.
Go, go. It's safe.
Hi, my darling Monife. You know, I've heard so many things about you, and I'm glad to finally meet you. How are you?
Fine, ma.
You know, you are so cute.
Thank you, ma'am.
She takes from me. In our house, cuteness is overload.
I see.
So, Monife, don't let me put you in the dark. Auntie Shayo will be living with us from now on.
Really?
Yeah. Our purpose is just to take care of you, most especially when I'm not at home.
That's good.
Oh, that's good. So I'm going to leave you two together, do some introduction, talk about things. Hmm? She's a nice person. Huh? Don't worry.
Hi. How are you?
You are safe.
Don't worry, you will enjoy staying with me. Like, I will take care of you. You'll be fine, okay?
Thank you.
Talk to me. Have you eaten anything?
I've eaten today.
Don't worry. Where is your kitchen?
That way.
Let's go, let's go, let's go, let's go, let's go.
Irọ́ ni o, ọ̀gá.
Ó dẹ̀ nírọ̀ ni. Irú ẹ̀ láti Ṣayọ̀ àmọ́ agbélé papọ̀. Irú nǹkan bẹ́yẹn ò ní ìṣẹ̀lẹ̀. Ọ̀nà tó ró tó gba yàrá mi kọjá lọ pásíjì lọ bá fúùmù náà ló máa gbà. Ó wá dàbí ẹsẹ̀ ògbèjì. Ṣayọ̀ á máa bọ̀ máa pẹ́. Bó ṣe rí yẹn, á fi nǹkan kan mi lára.
Bẹ́ẹ̀ni sà. Chai, chai.
Gbogbo ìṣeré wa dẹ́ nǹkan táwọn wá lọ Sókótó tẹ́lẹ̀ tó wà lápò Sókótó at my own convenience. Kí ló dé tí mi ò kún máa fọlá jiyàn?
Kò sí nǹkan tó burú bẹ́ẹ̀.
Ká máa help ara wa.
Kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Á lè máa wọ, á máa wọ underwear nílé yẹn náà.
Underwear kẹ̀, èyí tó ń wọ̀ tó dangerous ju underwear lọ.
Ọ̀gá mi o.
Nígbà tá a dẹ̀ wá mú mọ́ra mú mọ́ra náà tó dàbẹ̀ ni pé àbí nǹkan ń ṣọ̀gá ni. Báwo ni pé
Lẹ́yìn sójú abẹ́ ń kò jáde.
Ó tẹ̀ wá fọ́ ni, kó tó di pé mo tẹ̀ wá fọ́ ọkàn ló ti wá wá wò pé aṣara ọmọ yìí náà wà lọ́nà.
Mo sọ fún yín. Mo sọ fún yín. Ọ̀gá ṣe mọ̀ pé mò ń sọ fún yín.
Ó sọ bẹ́ẹ̀.
Mo ní ẹ fún ọmọ yìí dónọ́tì kan. Dónọ́tì kan péré ló ń béèrè fún.
Dónọ́ọ̀tì kan ló ń béèrè ńgbà yẹn. Spaghetti àti spicy indomie ló ń béèrè. Mi ò ní combination yẹn lọ́wọ́ gbà.
Ẹ sọ gbà ẹ sọ gbà yẹn ọ̀gá mi, ẹ sọ gbà yẹn. Kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ kó yà mí lẹ́nu. Ẹ mọ̀ pọ́kùnrin lẹ́yìn obìnrin lòun. Gbà tí ń ṣe pé èèyàn jẹ́ òkòbó.
Àbí?
Tí ń jẹ́ ṣe pé òun náà jẹ́ lákìríboto tí ò lójú awẹ́. Òun dẹ̀ ló fi gbogbo ara ṣajé yìí.
Àbí?
Ṣàkàtàkàtà ọ̀gá mi kú gbádùn sá.
Ìwọ náà rí bẹ́ẹ̀.
Bó ṣe ń tọ́jú ọmọ báyìí ló ń tọ́jú ọ̀gá mi.
Ló ń tọ́jú èmi náà.
Ẹ ọ̀gá kì í má parọ́ fún yín. Ṣé rí lẹ́nu ìgbà tí ó bẹ̀rẹ̀ sí ní bá yín gbé yìí, mi ò fẹ́ yánu ni, ojú yín ti yàtọ̀.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀. Mo ń sùn dáadáa.
Ó ń fún yín ní sleeping tablet tó lágbára.
Mo ń sùn. Ara mi balẹ̀.
That's fine, boss. That's fine.
Mo ń sùn gbà mí ẹ̀rọ abà mí. Ádàbẹ̀ ni pé wọ́n ń kọ́ máa sùn láyà olùgbà ẹ fún mi. Akọ̀sọ̀ ayé tají ni pé èèyàn gbọ́dọ̀ gbà mí lọ.
Ọ̀gá mi o. Ẹ bọ̀ ọ̀gá kí wàá lè rò ó pa ẹ̀ báyìí?
Mo wò pé ká ṣe full proposition.
Really?
Kí n stop ẹ̀ kó má ṣiṣẹ́ mọ́.
Kó concentrate sílé lórí mi, lórí ọmọ, ká ní full concentration ẹ̀. Kò lè stop iṣẹ́ kí n fẹ́ níṣu lọ́kà bí ìyàwó. Ṣé bí kò lè dáa fún mi náà ló ń bá káàkiri. Òun làárọ̀ tó ń gba contract million million sí wa in dollar, in pounds. Kí la fẹ́ ṣe àtìmọ́ tipẹ́? Ẹsẹ̀ ìdá, ilé tutù ńgbà tó dé. Òun náà kò sọmọ burúkú sí mi tẹ́lẹ̀, mi ò bá ìbàjẹ́ lọ́wọ́ ẹ̀. Ìdààmú ọkọ lónìí, ọkọ dẹ̀ ló ti wá délẹ̀ kí la wá wá káàkiri.
Ọkọ mi, ọkọ mi.
Ọkọ mi, ọkọ mi.
Ọ̀gá ṣe rí problem ọkọ kan ló ní tẹ́lẹ̀ o, problem ọkùnrin ló ní tẹ́lẹ̀.
Ọkùnrin ló ní.
Ọkùnrin yàtọ̀ sọ́kọ. Ṣe rí ọkọ wà ní àwọn ọkùnrin. Àwọn tóun ń ṣalábàápàdé tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, ọkọ ni wọ́n.
Èmi tẹ̀ máa ń dàpọ̀ àrà pẹ̀lẹ́.
Bẹ́ẹ̀ni sà.
Màá níbo ló ti ń bá àwọn boyfriend bend down select.
Orí ni ọ̀gá, orí la fi ń mẹ́jọ láwo.
Ẹ ó mélé yìí.
Ṣe rí orí ẹ̀ ló gbé pàdé ọkọ báyìí. Tọ́mọ wa ń sọ pé báwo ni ọkọ ẹ̀, ọkọ mi, ọkọ mi.
Ọkọ mi, Ọkọ mi. Jẹ́ lọ́ba mú kàmárí kan wá.
Welcome, auntie.
Kí ni mo gbọ́ tó sọ yẹn?
I said welcome, auntie.
Ah ah, who is your auntie? Eh? Ta làǹtí ẹ nínú ilé yìí? Nífẹ̀ẹ́, I might be your stepmom, but I am your mother. Ìyàwó bàbá ẹ ni mo jẹ́. Okay? And henceforth, do not call me auntie. Welcome, ma. Good evening, ma. Well, good afternoon, ma. Good day, ma. Okay? Now do the right thing. Or else, ebi ló máa pa ẹ́ nínú ilé. Okay? Okay?
Okay, mommy.
Ẹ̀hẹ́n, kneel down, tell me okay, mommy. Kúnlẹ̀. Oníbàjẹ́ òṣì ọ̀dẹ̀. Stand up, sit down. Why are you being sluggish? Ní kí ló ń ṣe? Ọmọ ẹ ti bàjẹ́ jù. Bàbá ẹ̀ kúkú sílé máa ń wò. Please, ní kí ni ṣé mo fọwọ́ kàn ẹ́ ní dídé? Ó yá, go inside. Off, go inside. One, two. You say please, ma.
Bọ́fà ti rí lọ́wọ́ alágbára.
Oníbàjẹ́ òṣì ọ̀dẹ̀. Ibi tó kó bàtà sí, kọ́mọ ọdún ẹ̀ wá kó bàtà.
Mo ní bọ́fà ti rí lọ́wọ́ alágbára o.
Good day, aunty. Èmi àti ìyá ẹ̀ wà nínú ẹgbẹ́ bí ẹ̀ ò pé. Nonsense.
And don't keep this away from daddy. Huh? Be free, yeah? Babe.
My love, wá lọ sùn. It's late. Kí ló ṣe ṣe by this time of the night? Eh?
Shayo.
Mo nífẹ̀ẹ́, stand up, go to your room. Baby, yeah, stand up, go to your room.
Hmm?
Ó lè wòwò náà wo bójú ojú ẹ̀ ó ti fẹ́ sùn. Yeah, ojú ẹ̀ ti ń dán náà ti fẹ́ sùn.
But it's just 9 o'clock, 9 p.m.
My love, 9 p.m. fún ọmọ kékeré, ó yẹ kó ti máa sùn now.
But èyí ni Friday, kò lọ school lọ́la.
I know, but then again, kó lọ relax brain ẹ̀. Ah, mo nífẹ̀ẹ́, go and sleep, go to your room. I want to talk to your daddy.
Ah. Yeah, go. I'll see you soon.
Good night.
Yeah, come back here. Good night, what?
Good night, mommy.
Ṣó wà okay ṣá?
Shayo. Shayo.
Eh?
You've been harsh.
No, baby, oníbàjẹ́ lọmọ mi.
Shayo.
Ah, baby. Ẹ jẹ́ ká fẹnu kan bọ́mọ ìwí. I'm doing my duty as a mother. By this time of the night, ó yẹ kọ́mọ yìí ti máa sùn. Tó bá yẹ wọ́n máa ní pé mi ò kọ́ o, wọ́n á ní ẹ step mom ẹ̀, èèyàn burúkú ni. Ẹ jẹ́ kí n kọ́. Ẹ jẹ́ kí n kọ́ kẹ́yìn gan rí iṣẹ́ ọwọ́ mi, kíkọ́ mi kẹrin lára ẹ̀.
Ṣó ní nǹkan tó mọ ìṣẹ́jú kó borí lé mi lẹ́sẹ̀, ó ń béèrè question lọ́wọ́ mi ni?
Maybe èmi ló yẹ kí n wà ní position yẹn by this time of the night. Ah, ọkọ àti ìyàwó ló máa ń wà papọ̀ náà, kò kí ń ṣọmọ náà.
Oh, so ìjà wọn gbórí mi lẹ́sẹ̀ ló ń jà, kò ń ṣe ìjà kó ń correct ọmọ.
Mi ò jàjà pé mo gbórí lé mi lẹ́sẹ̀ àbí nǹkan kan náà. Mo ń jàjà wípé ká tọ́ ọmọ bóyá jẹ́ ká tọ́ kó lọ sùn.
Mi ò jiyàn. This is the child we raise with love.
But baby, why are you talking like this? Am I treating her with hatred?
I never said that, but your body language says otherwise. Ohun ẹ̀ le tó bá ń bọ̀ mọ́ ẹ sọ̀rọ̀.
Ọkọ mi, torí pé ọkọ mi tẹ́jọ́ mi bá ní pé kẹ́ lọ gba glasses o, because kí ni, báwo ni mo yẹ bọ́ ọmọ yìí sọ̀rọ̀? Báwo ni mo ṣe bá sọ̀rọ̀? Nǹkan tẹ́ ń try láti sọ fún mi pé òkè torí pé èmi kọ́ ni mo bí ní ìsinyìí, mi ò ní right láti bá wí as a mother or step mom.
Ṣayọ̀.
But mo ń tọ́ ọmọ yìí ni.
Tídìí bá bàjẹ́ tó nídìí ló máa létà dá o.
Lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí.
Ok, kò sí wàhálà.
Dada, mo ti gbọ́. Now that you have my attention, what can I do for you? Ṣayọ̀. God.
Ní kí ni? Báwo ló ṣe ń ṣe báyìí? Wáyé tó yẹn fi mí ṣe yẹ̀yẹ́.
Hey, arẹwà, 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 màmá mẹ́wàá lọ. Arẹwà, yéyé arẹwà o. Ilé ọkọ, ilé ẹ̀kọ́ ní ìwà ni ó mú lọ, màmá mẹ́wàá lọ. Torí ẹwà kọ́ la fi lólé ọkọ.
Mo nífẹ̀ẹ́. Mo nífẹ̀ẹ́. Ha, mo gbé. So, are you deaf? Tell me, what is your job in this house?
To wash cartoon.
Oh, I'm your slave in this house. Orí mi pé mò ń dáná bẹ̀ yẹn, ó dẹ̀ gba ẹ̀gbẹ́ mi, ó kọjá, ó wá jókòó ń wo TV. Now stand up.
I'm sorry, ma.
Sorry for yourself. Stand up! Go and wash that plate. Èmi ló fojú burúkú wò. Alára gbígbẹ. Ọ̀yá.
I don't know how to wash it.
Ọ̀yá, take. Where is soap? Wait.
Dirty.
No, it's dirty. Abọ́ tó o bá mọ́ ló bá fọ̀. It's dirty. Oníbàjẹ́ òṣì. Now clean up this place. Just clean up. Yeah, clean it.
They used to do it.
How you dey used to do it at your age?
Yeah.
Baby, kí ló ń ṣe ẹ́ náà? Báwo ló ṣe máa ń ṣe báyìí?
Mo fẹ́ mú remote kí n change channel ni.
Mo ń tẹ̀lé ẹ̀bọ̀ látòkè látẹ̀kọ́ kó sọ̀rọ̀ kó sọ̀rọ̀ ó sọ kókó ló fẹ́ mú rí mo ṣé mo ti ní ẹ́ lára ni? Mi ò like ẹ o, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ọmọ yẹn complain bitterly.
Pé kí ló ní mo tún ṣe?
In fact, the last one ó ń sunkún bá mi sọ̀rọ̀ ni. Ẹ kí ló dé? Mi ò ní o má bàwí bọ̀ má kó láyà jẹ́. In fact, ọmọ yẹn gan ò ní confidence àti bá mi sọ̀rọ̀ mọ́. Tó bá ń wò ó màmá, ó bá fẹ́ bá mi sọ̀rọ̀ máa wò rárá kó tó sọ̀rọ̀.
But mi ò Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ṣé mo fi igi nà ni? Mi ò ná rí. Ọ̀rọ̀ ni mò ń bá sọ, mo dẹ̀ ń tọ́ gẹ́gẹ́ bí mo lè tọ́ ni as a mother. Ah ah, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ṣé ọmọ yẹn ti wà dramatic jù? Tó ẹ̀ ló yẹn fún ẹ ní drama tó lóun sunkún, kí ló dé? Ṣé mo nà ni? Ṣé mo yọgi tì ni?
Ọ̀dọ̀ ẹ̀mú kò sí ìyá ọmọ yẹn báyìí.
Ẹ̀hẹ̀n, ìgbà yẹn kọ́, èmi ni mo lé ìyá ẹ̀ lọ ni. Àbí èmi pé kí ìyá ẹ̀ má dúró sí di ẹrù ẹ̀? Èmi kọ́ ni mo ń lé lọ náà. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Wọ at this point, wàhálà ẹ̀ ti pọ̀ ju o. Òun ní mi lára nínú ilé. Kí ló dé wà tọ́mọ ẹ? Ah, kí ló ṣẹlẹ̀? Mo tóbi wá sí ibà ẹni náà. Ẹ ti jẹ́ kí n gbẹ. Every time complain, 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 complain. And at this point, either kò mú mi ọkọ mọ́mọ́.
Yeyeyeye, ah, hey, arẹwà, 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 màmá mẹ́wàá lọ. Arẹwà, yéyé arẹwà o, ilé ọkọ, ilé ẹ̀kọ́ ní ìwà ni ó mú lọ, bàbá mẹ́wàá lọ. Torí ẹwà kọ́ la fi lólé ọkọ. Arábìnrin tẹ́tí kò gbọ́ mi o, ilé ọkọ, ilé ẹ̀kọ́ ni. Bídí pàtàkì kọ́ sí obìnrin kì í jẹ́ kúmólú. Bídí pàtàkì kọ́ sí iṣẹ́ kì í dédé ṣẹ́. Kí ló ṣe ẹ́ tó fi ṣe gbọ́kúgbọ́kú? Kí ló ṣe ẹ́ tó fi ṣe gbọ́kúgbọ́kú? Ohun tó bá bẹ́ níbẹ̀ o, òun ni ó sọ. Ìyàwó má fún ẹ nígbò dídí sọmọ. Ìjà ló dé torí dòwe. Ìjà ló dé torí dòwe. Àti bára wa bọ̀ bọ̀ ọjọ́ ti pẹ́ ẹ̀.
Kí ló wá dé torí dòwe?
Ọtí bá ṣe ṣojú tàbí jóbi lọ́jà ẹ̀dẹ́. Àti bára wa bọ̀ láláì sí wàhálà. Ṣẹ̀mí bí ẹ o olówó